Right now. It is very important. It is spiritual. It's sacred to our culture. So please be quiet. Please.
Right now. It is very important. It is spiritual. It's sacred to our culture. So please be quiet. Please.
Látọ̀dọ̀ àwọn bàbá wa lọ́wọ́ Àdìmúlà, ẹ jẹ́ kí gbogbo wa dákẹ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká dákẹ́ nítorí Ọlọ́run. Please, let's be quiet, please, please.
Aláṣẹ Àrólé Oòduà. Olórí aládé òkè. Ẹ̀mí yá kù. Yá gbé jìnnà. Àwọn aláṣẹ kò ní fi sílẹ̀ ọ̀bàbà. Orí, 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 aláṣẹ ọ̀run. Ẹ̀bọ̀dà fí. Ìdádà. Ìlera lọ́run. Arọ̀rùn àwọ̀. Orí, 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 orí. Ààrẹ yóò. Alẹ́ àkú. Òkú àkú. Orí, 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 orí. Ìyàwó àṣọ. Ìgbà rẹ̀ àkáyé. Ìgbà rẹ̀ àgbẹ̀rọ̀. Ìgbà rẹ̀ àgbẹ̀rọ̀. Wà á lójú sáyé. Wà á dọ̀kùnrin. Ojúmọ́ rẹ̀ lá máa mọ́. Gbogbo ayé mi jábọ́ lọ́wọ́. Ayé là ń lọ. Agbára o. Ìyá kú o. Ẹ̀yin àlejò wa fẹ́ ṣe débi láyọ̀, ẹ padà láyọ̀ o. Aláṣẹ ọ̀run. Àrólé Oòduà.
Bàbá wa ọba ni o.
Ìyókù rẹ̀. Ọwá èrè dìde. Ọwá èrè dìde.
Aláyélúwà olúwayé ọ̀nìrìṣà. Ìnáyà yóò bè. Àrólé Oòduà. Kọ́ni mọ́sọ̀ òṣòkè, kọ́ni mọ́sọ̀ àgọ́ ní àtòlùsòkè lọ́wọ́ kan bẹ́ẹ̀. Abẹ́sọ̀ olómi.
Ìyókù rẹ̀.
Ọjọ́ ayé wa náà rí ayé lè rídìí rẹ o. Ògo oòrùn ayé wa náà rí náà lè rídìí rẹ o. Ògo òṣùpá ayé wa náà lè rídìí rẹ o. Wà á pẹ́ lọ́wọ́ àbá pé jìnnà o.
Ọgbọ́n ìmọ̀ òṣìṣẹ́ ìdìbò lè fi ta ọlọ́rẹ̀ kò ní sí ló. Fún àbáfá o. Ẹkú ìnáwó ni ó, ẹkú ìnáwó ìyàwó.
Lára mu o. Kábíyèsí olómi.
Akire. Akire.
Ọlọ́fin Àdìmúlà. Ọ̀ọ́nìrìsà. Èrúwà dájì. Èrúwà dájì. Èrúwà dájì. Mo wọ́kọ, mo wáya, mo wáyẹ, mo borí ba. Ọwọ́ para, ẹsẹ̀ para, àsìngbó, àsìtọ́, àyọ́ àsìn, àbọ̀pá ìṣòro, kábíyèsí ẹ̀pẹ́, ẹ̀dàgbà, ẹ̀sẹ̀kọ̀ọ̀tà, ẹ̀rẹ́yìn ojú, ẹ̀kọ́ ìgbóná yín, ẹ̀kú oríire ní o, ẹ̀kú oríire ní o, àbá ìkàlẹ̀, àbá ìkàlẹ̀, àbá ìkàlẹ̀. Èrúwà dájì. Èrúwà dájì. Èrúwà dájì. Mo wọ́kọ, mo wáya, mo wáyé mo lùwà, ọwọ́ para, ẹsẹ̀ para, àsìngbó, àsìtọ́, àrọ́wọ́ àsìn, àbọ̀pá ẹ̀sùn, kábíyèsí ẹ pẹ́ fún wa. Ẹ pẹ́ fún wa o. Ẹ pẹ́ fún wa. A máa rí ńlá. Àbá yín láàárọ̀. Àbá yín lọ́sàn-án. Àbá yín lọ́lá. Lágbára Elédùmarè. Lágbára gbogbo àwọn òrìṣà. Ẹ̀mí ṣiṣẹ́. Ẹ̀mí sì. Ẹ bá ṣe ń dè, a máa dè. Ẹ bá ṣe ń tù, a máa tú. Èrúwà dájì. Èrúwà dájì. Èrúwà dájì. Mo wọ́kọ, mo wáya, mo wáyé, mo bòrí ba, ọwọ́ para, ẹsẹ̀ para, àsìngbó, àsìtọ́, àbúrò àsìn, àbọ̀pẹ́ ẹ máa lọ rí.
Àwíṣẹ àbọ̀gbò.
Ẹ̀rìn láàárọ̀, àárọ̀ àsán yín, lọ́sàn-án, ọ̀sán àsán yín, alẹ́ alẹ́ àsán yín o, ẹ̀bọ̀n yín á fín láàárọ̀, á fín lọ́sàn-án, á fín lálẹ́. Mo kí ìyàwó wa olóríire, bàbá ìkàlẹ̀, ọkùnrin àdúró, obìnrin àdúró, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wá, agbára Olódùmarè, ayọ̀ àtàlàáfíà tẹ́ fi dé ìpínlẹ̀ máa fi padà sí.
Ẹ jẹ́ sọ pé kábíyèsí o. Àwọn ọmọdé wa kọ́ máa bọ̀ láti wá kí bàbá. Àwọn dà, ẹ jẹ́ káwọn lóòdọ́ kọ́ máa bọ̀.
Kábíyèsí aláṣẹ àrólé Oòduà.
Wà wájú báyìí.
Kí àwọn ogun pẹ́ náà máa múra sílẹ̀.
Sórí pé.
Àwọn ọ̀gbẹ́.
Kábíyèsí aláṣẹ. Láyé wùlọ rí.
Àṣẹ ìṣe.
Àṣẹ.
Ọmọ ẹni tó ṣe á jẹ́ o.
Àṣẹ.
Ọmọ ẹni tó ṣe á ṣe o.
Ẹ jẹ́ sọ pé kábíyèsí o. Ẹ jẹ́ sọ pé kábíyèsí o. Bàbá wa kábíyèsí Ọlọ́fin Àdìmúlà. Lórúkọ bàbá, a kí gbogbo àwọn ládéládé tó wá láti ìpínlẹ̀ Kwara kan wà, ẹ jẹ́ kó máa bọ̀. Ẹ jẹ́ káwọn bàbá kábíyèsí tí wọ́n wá kó máa bọ̀. Ẹ jẹ́ káwọn bàbá ráyè. Àwọn Ládéládé láti ìpínlẹ̀ Kwara tí wọ́n wá sí. Ẹ káàbọ̀ sí àríwá. Ẹ jẹ́ sọ pé kábíyèsí fún àwọn bàbá wọn. Láti wá kí olórí káàbọ̀, bàbá wa kábíyèsí Ọwá Àjèrò, wọ́n wà pẹ̀lú wa látàrí. Ẹ já sọ pé kábíyèsí o. Ẹ káàbọ̀ síbí. Gbogbo àwọn bàbá bàbá náà tí wọ́n tẹ̀lé, ẹ máa bọ̀ wá kí kábíyèsí, ẹ máa bọ̀. Ẹ máa bọ̀. Ẹ mọ̀ mọ̀. Gbogbo àwọn bàbá láti Kwara, ẹ máa bọ̀. Ẹ káàbọ̀ sí àárín wa, ẹ káàbọ̀ sí ààfin Ọlọ́fin. Gbogbo àwọn tó wá láti ìpínlẹ̀ Kwara tó tẹ̀lé, ẹ máa bọ̀, ẹ bọ́ síbí, ẹ wá kí bàbá. Gbogbo àwọn màmá màmá náà tí wọ́n wá. Gbogbo ẹ̀yin màmá màmá láti ìpínlẹ̀ Kwara yìí, ẹ máa bọ̀ láti wá wá kí kábíyèsí. Gbogbo ẹ̀yin màmá màmá, ẹ máa rọra o. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Gbogbo àwọn màmá màmá. Ok, ẹ̀yin ìyá, gbogbo ẹ̀yin màmá màmá wa tẹ́ wà bí. Ẹ jẹ́ káwọn màmá yẹn ráyè, àwọn ọkùnrin ẹgbẹ́ bá kúrò níbẹ̀ fún wọn. Ẹ ṣé o. Ẹ ṣé o. Ẹ ṣé o. Ẹ ṣé o. Ẹ o. Ẹ jọ̀ọ́, bàbá kábíyèsí, wọ́n ní kí n ṣe ọmọ bàbá wa kan tí wọ́n jẹ́ ọmọ náà ààfin yìí. Bàbá ní àwọn náà ní ààfin, ẹ jẹ́ sọ pé kábíyèsí o. Bàbá ní wọ́n tún ti di àná wa. Inú wa dùn láti rí yín. Kenneth. Jíbọ́lá. Ẹ jọ̀ọ́, ibi tí a dé yìí, God bless you. Ẹ jọ̀ọ́, gbogbo wa pátápátá tẹ́ a jẹ́ ará ilé. Gbogbo àwa tí a jẹ́ ará ilé. Ẹ jọ̀ọ́, gbogbo àwa tí. Kenneth, hold on, hold on, please. Please, ladies and gentlemen, we want to welcome you once again to the palace of His Imperial Majesty, the Imperial Palace. I have been directed, ẹ má worry. Lẹ́yìn eléyìí, a tún máa ìpè gbogbo àwọn tí wọ́n jẹ́ tó wá láti ìpínlẹ̀ Kwara tí wọ́n jẹ́ àwọn obìnrin ṣíṣí láti Kwara. A kí bàbá wa ọmọọba Ṣíjú Ògúnwùsì. Ó yá, gbogbo àwọn obìnrin yẹn dà.
Gbogbo àwọn ẹ̀gbọ́n àtàbúrò olórí ó yá, ẹ máa bọ̀ wá kí bàbá. Ókè, àwọn ẹ̀gbọ́n, ẹ máa rọra o. Ó yẹ máa rọra sọ̀kalẹ̀. Ilé yín lẹ wà. Kábíyèsí ní gbogbo ẹ̀yà aláàrọ̀ lọ́rí, ẹ káàbọ̀ fá. Kábíyèsí náà wọ́n kì í yín fa. Ó bá rè lù lọ́rí o. Ee, Kàmọ́rù lọ́rẹ̀ ní olú. Ó bá dé Sokoto. Ẹ jọ̀ọ́, gbogbo àwa tá a jẹ́ onílé nínú ààfin, bàbá ní ká dìde lórí àga tó wà pẹ̀yìn fáwọn àlejò. Àga bíi tí wọ́n ti máa jẹun, wọ́n ní ká dìde bẹ̀ fún àwọn àlejò. Gbogbo àwa tá a jẹ́ onílé. Aláṣọ ńlá bẹ́ẹ̀ ní Ìlọrin o.
Àwọn náà wọ́n train èmi náà fa.
Ọ̀rọ̀ Ìlọrin ní olù.
Mo ní gift fún yín, bọ́ ẹ sọ fún mi pé máa apá máa kó ìfà.
Ẹ ṣé. Bàbá ní kí ẹjọ́ pé bàbá tá a jẹ́ aráalé, wọ́n ní ká dìde ibi ibẹ̀ yẹn fáwọn àlejò. Bàbá ní ká kí lórúkọ bàbá wa kábíyèsí Ọlọ́fin Àdìmúlà, lórúkọ gbogbo Ifẹ̀ pátápátá, a kí gbogbo ẹ̀yin àna wa, ẹ káàbọ̀ sí ààfin Ọọ̀ni Àdìmúlà. Níbi tí a dé yìí, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, wọ́n máa ìbá yíya fọ́tò ṣẹ́ ibi tí ẹ jókòó sí yẹn. Ẹ jọ̀ọ́, ibi àṣẹ la wà, ẹ jọ̀ọ́. Gbogbo àwọn èèyàn tó wá láti Ìgbìrà ẹ máa bọ̀ láti wá kí kábíyèsí. Please, ẹ jọ̀ọ́, wọ́n ní kí gbogbo wa máa lọ sí àwọn tó wá láti Ìgbìrà ẹ máa bọ̀, ẹ wá kí kábíyèsí. Ó yá, ó yá, gbogbo àti wá láti Ìgbìrà. Gbogbo àwa tá a wá láti Ìgbìrà land, ẹ káàbọ̀. Ìgbìrà ní ẹ sọ, Ìgbìrà ní ká ẹ sọ. Ẹ jọ̀ọ́, lẹ́ẹ̀kan sí i, gbogbo àwa tá a jẹ́ aráalé, bàbá ní ká fi àyè sílẹ̀ bẹ́ẹ̀ fún àwọn àlejò wa, ká dìde bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, ó yẹ ẹ jẹ́ kí gbogbo wa kí a lọ jókòó. A kí bàbá wa Sòókò Adégbóyèga Ògúnwùsì Sòókò Láìkù, bàbá ikú àtúnṣe. A kí bàbá wa Ọmọọba Adétúnlé Ògúnwùsì, ẹ káàbọ̀ síbí. Àti gbẹ̀yìn náà níbí màmá wa.
A kí bàbá wa ọmọbabìnrin Fọláṣadé Ògúnwùsì Fádàìró àti ọkọ wọn Prince Jídé Fádàìró ẹ̀kọ́. A kí màmá wa ọmọọbabìnrin Adéṣọlá Ògúnwùsì Ṣóyẹ̀mẹ́kún àti ọkọ wọn náà ọmọọba Ṣóyẹ̀mẹ́kún, a kí yín o. Ẹ jọ̀ọ́, àwa tilẹ̀ kí gbogbo ládéládé tí wọ́n wà bí nílẹ̀ Ifẹ̀.
Ó ti lọ báyìí.
Látọ̀rí bàbá wa ọba Lúfẹ̀, a dúpẹ́ lọ́wọ́ gbogbo ládéládé. Láti bẹ̀, a kí gbogbo àwọn olóyè. Látọ̀rí bàbá wa lọ́wọ́ Àdìmúlà, àti bẹ̀ kí gbogbo lóòdọ́kọ́. A kí àwọn ìyálóde, àwọn ìṣòro. Ẹ jẹ́ kó lójú ọ̀nà àwọn bàbá olóyè fúnra kí kábíyèsí. Ẹ jẹ́ kó lójú ọ̀nà. Àwọn tí wọ́n ní ìyàwó lọ́dẹ̀, àwọn bàbá. Ẹ jẹ́ káwọn bàbá àgbààgbà àgbà ẹ̀ máa bọ̀ fẹ́ bá wọn fún bàbá. A kí gbogbo àwọn ẹmẹsẹ̀, gbogbo ogun pẹ́ gbogbo ọmọdé wá lóòótọ́ kọ́ ẹ̀kọ́ bínú ẹ̀dá wọn o. Ẹ jọ̀ọ́, níbi a kí gbogbo àwọn onílù, gbogbo àwọn olórin láàfin, ó sọ̀rọ̀sọ̀rọ̀ láàfin. Níbi tá a dé yìí, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Gẹ́gẹ́ bí àṣẹ bàbá wa Ọọ̀ni aláṣẹ. Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, àwọn màmá wa tí wọ́n wá láti Kwara àtàwọn tó wá láti Ìbìrà lánàá, wọ́n ní ẹ máa bọ̀, ẹ máa tẹ̀lé mi bọ̀ báyìí. Ẹ jẹ́ máa bọ̀ báyìí. Ó yẹ ẹ máa bọ̀, ẹ máa bọ̀ gbogbo ẹ. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, àwọn obìnrin ni wọ́n ní kí n mú lọ jókòó síbẹ̀. Gbogbo àwọn ọkùnrin tó ń jókòó sókè yẹn náà ká dìde fún àwọn obìnrin yẹn. Ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, ẹ má occupy space for anybody. Ẹ jọ̀ọ́, gbogbo wa tá a jẹ́ bí ọ̀dọ́ bí wúrọ̀ mi, ẹ jẹ́ ká dìde fún àwọn àgbàlagbà láti jókòó. Àwa tá a jẹ́ bí ọ̀dọ́, ẹ jẹ́ ká dìde fún àwọn àgbàlagbà láti jókòó. Gbogbo àwa tá a jẹ́ ọ̀dọ́, ẹ jẹ́ ká dìde fún àwọn àgbàlagbà.
Mo ti yà yín tẹ́lẹ̀.
Ẹ jọ̀ọ́, gbogbo àwa tá a jẹ́ ọ̀dọ́, ẹ jẹ́ ká dìde fún àwọn àgbàlagbà. Hello. Àwa tá a jẹ́ ọ̀dọ́. Hello.
Ìlú Akin.
Kábíyèsí, kábíyèsí, kábíyèsí láti yàtá.
Wọ́n pè mí, kábíyèsí pè mí. Wọ́n pè mí ní. No, wọ́n pè mí láti bẹ̀rẹ̀ pé kí n wá. Ẹ àwọn náà pè mí.
Ẹ jẹ́ lọ pè wọ́n, ẹ jẹ́ lọ pè wọ́n, ẹ jẹ́ lọ pè wọ́n.
Láti ní Bọ̀dá Dé Ṣọlá.
Ẹ jọ̀ọ́. Ṣòkò láìkàn. A Princess Adéṣọlá. Bàbá pè é.
Ìyàwó ẹlẹ́sẹ̀ oṣù ẹ̀kú oríire. Oríire lẹ́sẹ̀ lẹ́nu àpá yín kalẹ̀. Láṣẹ àwọn alálẹ̀ lọ́lá Ẹlẹ́dùmarè lọ́bìnrin ọlá.
Àkí ọmọọba Ṣọ́rẹ̀mẹ́kún Moschino Visage CEO.
Ṣètọ́jú àwọn yèyé. Yèyé wọn bíbí inú yèyé kan Fọláṣadé. Adébímpé Adéṣọlá ọ̀rẹ́ ọmọ Ṣadé Ṣadé wọn. Kábíyèsí ọ̀nìyàn àpapọ̀ oríire.
Mo fẹ́ mọ̀ kí. Mo kí Múyìwá Àdìgún, Yínká Sàláù, MC Jacuzzi. Mo kí Àlàkẹ́ Adélẹ́kàn Ìyálóde Akí. Bẹ́ẹ̀ Akí Ìyálóde Ọ̀nàbájú. Ẹ̀ máa kú Sátidé.
Olórí Imperial Majesty. Kí Akí CSO Kọ́lá Emmanuel ọkọ̀ Balógun.
Lánàá, olówó mo ṣọ́ra, abẹ́ mo ṣọ́ra. Olówó mo ṣọ́ra, abẹ́ mo ṣọ́ra. Àbí olówó mo ṣọ́ra, abẹ́ mo ṣọ́ra. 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 Àní olówó mo ṣọ́ra, abẹ́ mo ṣọ́ra. Mo fara mi fún ọ. Mo fara mi fún ọ. Má ṣe bó tilẹ̀ kàn sí ọ. Mo fara mi fún ọ. Èmi fara rẹ̀ fún mi. Mo fara mi fún ọ. Èmi fara rẹ̀ fún mi. Má ṣe bó tilẹ̀ kàn sí ọ. Jẹ́ kí n dúró dé sí ọ. In the voice of refuge. To our most esteemed Olórí. Bàbá ní mo fara mi fún ọ, fara rẹ̀ fún mi. Mo fara mi fún ọ, èmi fara rẹ̀ fún mi o. Má ṣe bó tilẹ̀ kàn sí ọ, jẹ́ kí n dúró dé sí ọ. Mo fara mi fún ọ, èmi fara rẹ̀ fún mi. Mo fara mi fún ọ, èmi fara rẹ̀ fún mi o. Má ṣe bó tilẹ̀ kàn sí ọ, jẹ́ kí n dúró dé sí ọ. Àní má ṣe bó tilẹ̀ kàn sí ọ, jẹ́ kí n dúró dé sí ọ. Má ṣe bó tilẹ̀ kàn sí ọ, jẹ́ kí n dúró dé sí ọ. Èmi tí lọ máa ṣe mọ́lẹ́kọ̀ọ́jọ́ láàfin ọmọ ìṣe. Má ṣe bó tilẹ̀ kàn sí ọ, jẹ́ kí n dúró dé sí ọ. Má ṣe bó tilẹ̀ kàn sí ọ, jẹ́ kí n dúró dé sí ọ. Ẹ jọ̀wọ́.
Ẹjọ́ ẹjẹ́ ní sùúrù
Wọ́n ní
ẹjọ́. Ẹnikẹ́ni tí wọ́n bá fún ní fóònù ẹ gba fọ́tò. Ẹ lè bá wọn gbé fóònù yẹn padà.
All the fún ní fóònù ẹ̀fọ́ 13 wọn ní ẹgbẹ́ jẹ́ ẹ bá wa dá padà ẹ máa bọ̀.
Ẹ
Ẹ bọ̀ 13. Ẹ bá wa dá padà tónítóní.